Ọ̀rọ̀ Gani Adams pẹ̀lú ìwà ni mo sọ. Ọ̀pọ̀lọpọ̀ wà náà àwọn tó ní kọ́ lọ́ máa kówó jáde, mò ń wò wọ́n, àwọn táyé wọn tàmí ìrè tó ta sánsán ní gbogbo àwọn tó lọ ń kówó jáde tó làwọn bá ṣépè. Ẹ ìwọ tẹ̀ ń kó jáde tẹ́ ẹ fi ń ṣépè fáwọn èèyàn, ẹ fi tún ìgbésí ayé tí ń ṣe káyé yín tẹ̀ dán mọ́rán. Àti ìyá mi kan tó lóun olórí ẹlẹ́yẹ, ẹ lo ẹyẹ yẹn fáwọn ọmọ yín, káwọn ọmọ yín jẹ́ èèyàn kó ta sánsán kárí lára yín. Gani tì yín, ó ń tì yín gbọ̀ngbọ̀n, ó ń tì yín lu àwọn èèyàn, ó ń báyé yín jẹ́, Gani sì ń dán. Gani Adams, ah, ọ̀rọ̀ máa bọ́ lẹ́nu mi lénìí. Mo ń sọ fún ẹ wípé má ṣe ìṣètò òfin ní níyì mọ́ nílẹ̀ Yorùbá.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Gani Adams, ọmọ ẹgbẹ́ OPC lèmi ṣe tẹ́lẹ̀. Mo sọ nínú ètò tí mo ṣe kọjá yìí, mo ní ìdí pàtàkì mo fi kúrò nínú ẹgbẹ́ OPC tí mo fi lọ sínú ODA, Oòduà Defence Assembly. Gani Adams, nígbà tó mú bàbá Fáṣẹ̀hùn, tó báyé bàbá Fáṣẹ̀hùn jẹ́ nípa dídá OPC rúgbà yẹn tí bàbá fi jẹ́ ONC, ó mọ iye ìgbésẹ̀ tó gbé, ó mọ iye ẹ̀mí tó tọwọ́ ẹ bọ́ ni nínú ọmọ Yorùbá. Nítorí ó sọ nínú ọ̀rọ̀ kan tó sọ kọjá pé ó jà fúnlẹ̀ Yorùbá, wọ́n tiẹ̀ mọ́lé, wọ́n tiẹ̀ mọ́lé torí ilẹ̀ Yorùbá, ó lọ sún àtìmọ́lé nítorí àtijẹ àtimu, torí ipò tó wà lénìí. Gani Adams, ó lọ sún àtìmọ́lé torí ipò tó wà lénìí, torí gbogbo ọ̀nà ló fẹ́ fi wá owó, gbogbo ọ̀nà ló fẹ́ fi kó ọ̀rọ̀ jọ. Wó yí ẹ̀mí tó ti sọnù nípasẹ̀. Ẹ má bínú pé ibi tí mò ń yà pọ̀, ẹ̀yin tẹ́ ń wò mí lé. Ọ̀rọ̀ Gani Adams pẹ̀lú ìwà ni mo sọ. Ọ̀pọ̀lọpọ̀ wà náà àwọn tó ní kọ́ lọ́ máa kówó jáde, mò ń wò wọ́n, àwọn táyé wọn tàmí ìrè tó ta sánsán ní gbogbo àwọn tó lọ ń kówó jáde tó làwọn bá ṣépè. Ẹ ìwọ tẹ̀ ń kó jáde tẹ́ ẹ fi ń ṣépè fáwọn èèyàn, ẹ fi tún ìgbésí ayé tí ń ṣe káyé yín tẹ̀ dán mọ́rán. Àti ìyá mi kan tó lóun olórí ẹlẹ́yẹ, ẹ lo ẹyẹ yẹn fáwọn ọmọ yín, káwọn ọmọ yín jẹ́ èèyàn kó ta sánsán kárí lára yín. Gani tì yín, ó ń tì yín gbọ̀ngbọ̀n, ó ń tì yín lu àwọn èèyàn, ó ń báyé yín jẹ́, Gani sì ń dán. Gani Adams, ah, ọ̀rọ̀ máa bọ́ lẹ́nu mi lénìí. Mo ń sọ fún ẹ wípé má ṣe ìṣètò òfin ní níyì mọ́ nílẹ̀ Yorùbá. Mo wá fẹ́ máa kàn yán nǹkan kékeré kan fún ẹ. Ó mọ̀ pé ààrẹ òpìtàn ó sọ nǹkan kan, ó lóun á ṣe tó òfin ní jáde kúrò ní Nàìjíríà mọ́. Ó lè rò pé ó ń lẹ́nu ni, gbogbo wa la mọ àṣírí yẹn, à ń tọ́jú ẹ̀ nítorí pé Yorùbá jọ ni wá. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, mo lè ṣe kó má wọ̀lú yìí mọ́. Ó ní wọlé Europe mọ́ rárá nígbèsí ayé tó máa fi kú. Ó dàbí pé o mọ ipò tó wà, o mọ bó ṣe wà, o mọ bó ṣe tó, o mọ bí ìgbésí ayé ẹ ṣe mọ. Nítorí eléyìí tí màá ṣe, máa fi fún ẹ ní last warning. Tó o bá wá ṣe tí mi bá ṣe bẹ́ẹ̀, tí nǹkan tí mo sọ tí o bá ti wá rí bẹ́ẹ̀, á jẹ́ pé kò sí Elédùmarè. Gbìyànjú ẹ̀ wò, jẹ́ kí ọmọ ẹ̀ kan kó tó jáde kó gbé ìwo, àbí kẹ́nìkan jáde kó lóhun ẹlẹ́yẹ, àbí kẹ́nìkan jáde kó lóhun kan yèyé kinní kan, kó ṣépè fún ọmọ ilẹ̀ Yorùbá kan, máa jẹ́ kó yé ẹ pé wọ́n bá yé ẹ jẹ́ látàyé dọ́run. Ó ní jáde mọ́ kóònù Nàìjíríà. Tí ò bá ti rí bẹ́ẹ̀, call me bastard. Màá kàn rọra yan fún ẹbí tí nílùú táwa yìí, èrò tó fi orúkọ ẹ gba ìwé òun ló lọ lọ́hùn yẹn nípasẹ̀ pé o fẹ́ pa wọ́n, pé o fẹ́ dẹ́mi wọn légbodò. Mo kàn yan fún ẹ bẹ́ẹ̀. Lọ sí Amẹ́ríkà, èrò tó fi orúkọ ẹ tí wọ́n fi gbàwé ó pọ̀ níbẹ̀ bíbà. Mo kàn yan fún ẹ díẹ̀díẹ̀. Tó o bá ti gbọ́ ètò yìí, tó o bá jẹ́ ẹni tó ní làǹkàyè, tọpọlọ ẹ bá pé, wàá sùn, wàá ronú ara ẹ, wàá jókòó jẹ́. Bó ṣe wà káàkiri nìyẹn. Germany, Europe, gbogbo ilẹ̀ Europe pátápátá, àìmọye àwọn tó ń fi orúkọ ẹ tó ń fi gbàwé ní London nípasẹ̀ pé o fẹ́ dẹ́mi wọn légbodò. Gbìyànjú ẹ̀ wò, tún jáde, jẹ́ kí èèyàn kan tún jáde kó gbé èpè àbí àfọ̀ṣẹ àbí nǹkan kankan kan ṣépè fọmọ Yorùbá kan, eléyìí ló wà fi ṣàṣemọ́. Nígbà tí wọ́n pe ìpàdé tí wọ́n sọ̀rọ̀, tó ń bá bi ẹ́ léèrè ọ̀rọ̀, èyí tó bá jẹ́ tiẹ̀ ló yẹ kó sọ. Ó tún lanu pàkà lónìí yé again, ó ní àbúrò ẹ̀ Sunday Igboho tẹ̀dóná. Ọmọ ọdún mélòó ni ẹ gan-an sí Sunday Igboho ọ̀hún? Tó o bá jẹ́ 53, Igboho á jẹ́ 52. Ìgbéraga ba ayé ẹ jẹ́. Mo sọ fún ẹ lọ́jọ́ kìíní àná nígbà tó ní tó ń pe Tinubu ń bọ̀dá, ó rí pé ó ní làákàyè ẹyọ kan. Ó ń pe bọ̀dá yẹn, bọ̀dá yẹn. Ọmọ ọdún mélòó ni ẹ tó ń pe Tinubu ń bọ̀dá? Ìgbéraga wa gbé ẹ wọ̀ bí ẹ̀wù, ó ba ayé ẹ jẹ́, ó dẹ̀ ń tiẹ̀ lọ́nú omi sìn, ó dẹ̀ fẹ́ rì. Gani Adams, àkókò ẹ tó. Àwọn bàbá wa bọ̀, wọ́n ní tí bàtà bá ń ro pọnlá pọnlá, tó bá tó àkókò kan, á fàya pẹrẹgẹdẹ. Àkókò tó tó fẹ́ fàya nílẹ̀ Yorùbá.
Ó tún mẹ́nu bà Sunday Igboho lẹ́ni tí wọ́n bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, tí wọ́n bá mọ̀ pọ́kùnrin nìyẹn, wo iye ẹ̀mí tí wọ́n ti gbà lẹ́kìtì níbi tá a ti bí ẹ̀. Ìgbòho kì í ṣọ́ máa lé. Ó gbọ́ pé wọ́n pa ìran òun, ó dìde, kò dúró de governor kan pé kí wọ́n fóun lówó, kò dúró de ìpàdé kankan pé kí wọ́n fóun lówó. Ṣebí wọ́n tẹ̀ sọ pé Yorùbá pé ò lè dá sọ́rọ̀ wọn ni, pé kò tí ì yá, nítorí pé wọn ò tí ì gbowó wá fún ẹnìyẹn. Ok, ó ti wá tó àkókò yẹn sìn, ó lè gbowó. Gani Adams, ó lè gba owó láti lè sọ pé ó máa rán àwọn ọmọ ọlọ́mọ níṣẹ́ dé tòrútòrú. Ẹ bá mi bi Gani Adams léèrè, ǹjẹ́ tó bá tiẹ̀ fún ẹ ní 5 billion lénìí, ǹjẹ́ o máa bọ́ agbádá ẹ sílẹ̀ láti lídìí ogun yẹn? Ibi tí ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn ẹ̀ tẹ́ ẹ ti ṣe làákàyè nìyẹn o. Lẹ́yìn tẹ́ ẹ lọ́n kówó tẹ́ ẹ káfọ̀ṣẹ́, kádàrá yín ni Gani fi ń mí, ìgbésí ayé yín ni Gani lò. Ẹ ṣí làákàyè, ẹ ṣí ọpọlọ ara yín, ẹ ṣí ọpọlọ ara yín, ẹ jẹ́ kí orí yín ó pé lẹ́yìn tẹ́ tẹ̀lé Gani. Gani Adams ló ń lo orí yín. Gani Adams ò ní nǹkan kan tó lè ọ́fà yín ju pé kó lò yín, kó fi yín jẹ́yàn. Mo wo màmá tí wọ́n sọ pé àwọn ń represent ẹlẹ́yẹ níbì kan, mo gbàgbé bẹ̀ yẹn. Mo wo màmá yẹn, mo rí pé kò sí ọwọ́ ta sọ́sọ́ lára yín, màmá. Gani Adams sẹ́yìn jà fún dollars ló ná lágbo, dollars ni Gani Adams ná lágbo lójú agbo. Màmá, tẹ̀yìn bá jó lórí ẹlẹ́yẹ, ẹ lo ẹyẹ yín kẹ́ fi dáàbò àwọn ọmọ yín kí wọ́n jẹ́yàn, kárí àwọ̀ ẹ̀ lára yín, kárọ́wọ́ àwọn ọmọ yín lára yín. Ẹ wá lẹ̀ ń tẹ̀lé Gani Adams, ẹ̀ ń gbé èèyàn kan ṣépè, ẹ̀ ń ṣépè èpè tó jẹ́ pé tí ẹni tẹ́ ń ṣépè yẹn fún tí ò bá lẹ́sẹ̀ ńlẹ̀, ó lè bá bẹ̀kú àbí kó ba ìgbésí ayé ẹ̀ jẹ́. Ẹ sì ní Yorùbá ni yín. Gani Adams náà sọ pé òun joyè nílẹ̀ Yorùbá. Gani Adams, àsìkò tó tó fẹ́ tẹ́. Wọ́n ní ọdẹ kì í pọdẹ jayé. Kí ló dé? Ṣé Ìgbòho ṣẹ̀ ẹ́ ni? Sọ nǹkan tí Ìgbòho bá ṣe fún ẹ gan tó fi jẹ́ pé Ìgbòho ló lè fi gba star. Tó o bá fẹ́ sọ̀rọ̀, tó o bá tí ì dárúkọ Sunday Ìgbòho, ò tí ì gba star. Mo ń bi Gani Adams léèrè, ẹ bá mi bi Gani Adams léèrè, ibo gan ló tẹ̀ ti lọ jagun rí tó lídìí ogun pé òkè ó yá o, tó fi ń jàre Ọ̀nà Kakanfò? Júwe ibì kan pé ibi báyìí, gbogbo ojú 12 tán fà, gbogbo ìjà tán jà, gbogbo bí wọ́n ṣe ń pààyàn kiri, àwọn ọmọ ọlọ́mọ ló ń tù sẹ́ni kù. Àwọn èèyàn tẹ́pọ́n ní bàbá wọ́n níyà tán lọ́mọ ńlé tán níyàwó ńlé, àwọn ló ń tì sẹ́ni ẹkùn tó lọ́ ń pa wọ́n dànù. Nígbà tó lo ẹ̀gbọ́n wa ní Ṣàgámù, Alápàǹsà, káwo rẹ̀ kó máa jẹ nímọ̀ rẹ̀. Ìwọ ló sọ Alápàǹsà di ajágunjà. Ẹni tó bá ń wò mí, tó bá mọ̀ nípa ọ̀rọ̀ tí mò ń sọ yìí, á ní bẹ́ẹ̀ ni. Iṣẹ́ tí Alápàǹsà ṣe fún ẹ kó tó kú, òun ló fi sọ di adágunjà. Síbẹ̀síbẹ̀, nígbẹ̀yìngbẹ́yìn, kí ló ṣe fún Alápàǹsà ọ̀hún? Kí ló ṣe fún Alápàǹsà? Àtúbọ̀tán ẹ lọ́dọ̀ Alápàǹsà kí ni? Ó jẹ́ kó yẹ pé òkì í ṣe olórí jàǹdùkú ni. Jàǹdùkú yẹn sì ni wọ́n fi gé èèyàn. Ilẹ̀ á mú ẹ, Gani Adams, àdàbí tó bá dalẹ̀ nìkan ló yà kú. Wọ́n ń fọlẹ̀ bó mọ́. Ẹ̀yin tẹ́ ń gbé pè jáde, tẹ́ ń ṣépè lọ́tún lọ́sì, àánú yín ṣe mí. Ìwọ tó o bá jẹ́ babaláwo nínú wọn tó ń gbé pè tó ń ṣe, á jẹ́ pé o ò kọ́ṣẹ́ pé. Ìwọ tó jó ń ṣègùn, tó ń tẹ̀lé Gani Adams, tó ń sọ fún ẹ pé ẹnìkan ṣẹ̀wọ̀n, àbórí pé ẹnìkan sọ̀ sí lórí social media, ó wá kó ìpè jáde, òun ṣe, ó ní làǹkàyè, nítorí pé ó léye ọmọ tí ìyá ìpè bí o, ó lẹ́ni tó bí èpè. Nílẹ̀ Yorùbá, gbogbo nǹkan ló ní àlùdí àpàdé. Tẹ́ ẹ bá ṣẹ́ ìpè fẹ́ lòmíì, tó bá jẹ́ ìpè òdodo, wàláì, ẹ lè má lo wákàtí 2 lórí ilẹ̀ alààyè. Ẹ gbìyànjú ẹ̀ fẹ́ mi wò. Mo ń sọ fún látọjọ́ tí mo ti ń jáde fún Gani Adams, mo fẹ́ kẹ́ gbìyànjú ẹ̀ wò kí Gani mọ̀ pé nǹkan ju nǹkan lọ, èèyàn jèèyàn. Òótọ́, ẹ lè wò pé lóyìnbó mo wà. Tẹ́ ẹ bá ṣẹ láàárọ̀, tẹ́ ẹ bá dalẹ̀, ẹ sọ pé máa lè ní mí, àfi tí ò bá ṣèpè original ẹ kó jáde. Kí ni nǹkan tó ṣe wá wáì tó fi jẹ́ pé Yorùbá lẹ́yìn kọjú sí? Èpè tẹ́ níyẹn, kí ló dé tẹ́ fi lọ kọjú Fúlàní? Èpè tẹ́ níyẹn, àwọn bàbá wa òrókó lọ, ebi ń pa àwọn èèyàn lé. Ẹ kó èpè yẹn kẹ́ ẹ fi jà, bóyá ẹ fẹ́ bá federal government jà ni o, àbí Fúlàní herdsmen tó jẹ́ kí àwọn bàbá wa tó ń dákó gbádùn, kẹ́ ẹ lọ kó èpè yẹn kẹ́ ẹ fi bá wọn jà, tó fi jẹ́ pé ọmọ Yorùbá lẹ́yìn kó èpè tì lórúkọ Gani Adams. Ṣẹ́rí gbogbo tẹ́ ń ṣe yẹn, ẹ fi ń bayé Gani jẹ́ ni, nítorí pé ẹ̀yin ni jàǹdùkú ẹ̀. Adẹ̀tí pa ilé ẹjọ́ kò ní kó Nàìjíríà mọ́ táyé máa fi parẹ́. Mi ì lè sọ tó bá lọ ṣéǹjì fèsì, tó lọ ṣéǹjì orúkọ ló yàkù. Ẹ̀yin lẹ máa bayé ẹ̀jẹ̀, ẹ bayé ẹ̀jẹ̀ kọlẹ̀kọlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ni Ìgbòho ṣe fún ẹ? Kí ló rà ń gbà ẹ? Mo yẹn sọ fáwọn ìyá mi kan ní ṣé àná ni àbíjẹta, mo ní Gani Adams, nígbà tó ń bá mi sọ̀rọ̀ yìí, mo ní Gani Adams, ẹ ìwà tí Gani Adams ń wò burú jáì. Ìwọ kì í mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn, gbo ìwọ rò pé òun lẹ̀ sí kọ̀rọ̀ ni, fùrọ̀ ẹ̀ sì wà ń ta.
Gbogbo bó ṣe sọ báyìí, ó ń jáde ni. Èyí tó sọ lónìí ìsìn, ó lè parọ́ pé o ò sọ. Ó wà live, ó ti wà record, wọ́n ti record ẹ̀ sílẹ̀ fún ẹ, wọ́n á play ẹ̀ fún ẹ tí wàá rí. Ìgbòho ṣe náà rí fífún ẹ, ó jù ẹ lọ lọ́nà kan náà. Ní gbogbo nǹkan ní Sunday Igboho fi jù ẹ lọ, Gani Adams. Gbogbo nǹkan ní Sunday Igboho fi jù ẹ lọ, ní gbogbo ọ̀nà ló fi jù ẹ lọ. Inú mi dùn fún gbogbo ẹ̀yin ọba alẹ́ Yorùbá. Mo rí pé ẹ wà lẹ́yìn Ìgbòho, inú mi ṣe dùn, inú mi dùn, ara mi yá sí yín pẹ̀lú tó ṣẹlẹ̀ lénìí. Tẹ́ bá mi ba ojú Gani Adams jẹ́ ṣojú ẹ̀. Wọ́n pa ọba lẹ́kìtì tó ti bí ẹ̀. Àní kí ló ṣe? Kí ni ìgbésẹ̀ tó gbé? Ẹ wo iye ọba tó pa lẹ́kìtì nìkan, ẹ wo iye ẹ̀mí tó sùn bẹ́ẹ̀. Gani Adams wà lòun dágbádá wèrè kiri, party lòun lọ́rọ̀ yìí, Ààrẹ Ọ̀nà Kakanfò social media. Ìwọ ń sọ pé nìkan ẹ ń fọnù lórí social media, ẹ kò ní strategies. Strategies tiẹ̀ ò ju ọ̀rọ̀ owó lọ. Gbogbo nǹkan tó wà lágbárí ẹ, bó máa ṣe kó wá fún ẹni. Gbogbo owó tó gbà ní pipeline, mélòó nínú àwọn ọmọ OPC ló ṣoríire látara ẹ? Mélòó nínú àwọn ọmọ OPC? Sọ fún mi. Oòduà People Congress, mélòó nínú àwọn ọmọ OPC tó jẹ́ pé wọ́n jàǹfààní ẹ tí wọ́n ṣoríire látara ẹ? Ká wọ́n ó fojoojúmọ́ ń ba ayé wọn jẹ́ ni. Láwọn tó wà lákàtà wọn ba ayé wọn jẹ́ ni. Gani Adams, àsìkò ti tó fún ilẹ̀ Yorùbá. Wàá rí pé èmi ò kí ń ṣe tó ń fi Facebook ń pawó. Lọ ṣèwádìí mi dáadáa. Àwọn Wos TV, àwọn náà jẹ́ gbogbo nǹkan tí mò ń ṣe yìí. Mi ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni o. Mi ò yó, ṣùgbọ́n ebi ò pa mí. Gani Adams, mo promise yẹ, tún gbìyànjú ẹ̀ lẹ́ẹ̀kan sí, a máa pawọ́pọ̀ lórí ẹ láti ìsìn lọ. A máa pawọ́pọ̀ lórí ẹ. Tó o bá fẹ́ wá jíjẹ àti mímu ẹ, má wò ó pé ó dìgbà tó bá tẹ̀yàn kan mọ́lẹ̀ kélédùmarè tó fún ẹ lówó. Rìṣán àwọn bàbá níṣàn láàrin ajé ní pẹkọrọ lọ́sàn-án lórí ọwọ́ títí ẹ. Àwọn pẹ̀ sípàdé ni à nǹkan yóò tá a bá máa ṣe nílẹ̀ Yorùbá o. Tó bá jẹ́ pé ní àkàtà tèmi o, pẹ̀lú àwọn ọmọ ogun mi o, mo lọ́mọ ogun 50 million, bó ṣe máa ń sọ, mo lọ́mọ ogun 50 million o, iye báyìí ni màá gbà. Fàkátì ó nídìí láti kọ́kọ́ máa dárúkọ Sunday Igboho pé ẹ kìnnì kan kò ní strategies. Gani Adams, oníyà ní ẹbí máṣíìnì lọ́wọ́. Ó ti dẹni yẹ̀yẹ́ nílẹ̀ Yorùbá, ò lè níyì mọ́. Tí àwọn tó ń tẹ̀lé ẹ tó bá ṣe làákàyè, tó bá gbọ́n tá à ń sọ yìí, ó yẹ kí làákàyè wọn ṣí láwọn tó ń torí ẹ lọ ń ṣépè fún yàn. Ǹjẹ́ ìpè tẹ́ ń ṣe yẹn gan, ǹjẹ́ yìí rò pé ó lè já ẹni tẹ́ ń ṣépè fún? Nítorí pé ẹni tẹ́yìn ń gbèjà, ìwà ìpè ló ń wù. Má ba omi jẹ́, kì í ba wa láwo jẹ́. Ọjọ́ wo ni Ìgbòho jáde tó dárúkọ ìwọ Gani Adams pé ẹ Gani Adams yẹn sọ ẹ̀ẹ̀kan, bóyá ṣe lórí tó jáde o, tó sọ tó gbọ́ lẹ́nu ẹ̀ wípé Gani Adams yẹn o, ó ṣe kinní kan o, kò rí pé ẹni yìí lo wisdom pẹ̀lú ẹ, ò wá ní làǹkàyè. Ok, ó ń sọ pé àbúrò ẹ, àbúrò ẹ fún ẹ̀ka tẹ̀wá gbà pé àbúrò ẹ ni, ó ní làǹkàyè jù ẹ lọ, ó lọ́pọlọ jù ẹ lọ. Látọjọ́ tó ti ń gbó bí ajá, ọjọ́ wo lẹni yìí jáde lórí social media tó dárúkọ ẹ, tó ṣe bí wọ́n ṣe ń ṣe? Ó rí pé ó ní làǹkàyè ẹyọ kan lórí. Gani Adams, ìrọ̀lẹ́ jíjọ jẹ́ àtiwá àti gbowó ẹ̀yà ẹ̀gbọ́n ògbàbúrò jò ó gbàgbó lábúrò, síbẹ̀síbẹ̀ ni ìtún respect ẹni. Nínú fídíò tó ń ṣe lé ní ti òkútọ́ yìí lọ ṣe yìí, bẹ́ẹ̀ nìkan ṣe fẹ́ mẹ́nu barúkọ ẹ̀ ní ó sọ̀nà ẹni yẹn. Ibi ta ti ń rẹ́ni tó ní làǹkàyè nìyẹn, ẹni tó lọ́pọlọ, ibi ta ti ń mọ̀ wọ́n nìyẹn. Gani Adams, ó kàn ló kàwé tó sóyìnbó ranù ni, kò sí làǹkàyè fún ẹ bá àìkì ó ní rárá rárá. Tó o bá lọ wo fídíò yẹn, ẹ̀yin tẹ́ ń wò mí lé, ẹ̀yin tó bá wo fídíò yẹn, bẹ́ẹ̀ ni ẹ ṣe mẹ́nu bà Gani Adams, ó ní no, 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 ó sọ̀nà ẹni yẹn ni lẹ́sẹ̀kẹsẹ̀. Béèyàn ṣe ń behave nìyẹn. So ẹni yìí ni wọ́n máa jáde tó máa lo ọ̀rọ̀ tí ò yẹ sí. Akọni ní Sunday Igboho, ọkùnrin ni bí ó bá sọkùnrin lé wàláhì, mo fi ọwọ́ ìsọ̀yà, mo ní Ìgbòho ní rànyàn, kò ní rànyàn lọ ojú ogun kó sọ pé ẹnì ṣó. Ìgbòho ó máa lídìí ogun yẹn ni, wọ́n jọ ń lọ ni. N tó fi jù ẹ lọ pọ̀. Gani Adams, ó lo àyínìke àyínìpadà, òun ló fi ń jẹ iṣẹ́ oníṣẹ́ lónìí. Iṣẹ́ oníṣẹ́ òun ló ń jẹ lónìí yìí, lónìí yìí tá a wà yìí, iṣẹ́ oníṣẹ́ ló ń jẹ, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló ń jẹ. Wàhálà tí bàbá Fáṣeun, Fred Fáṣeun, wàhálà tí bàbá yẹn ṣe ló ń jẹ lónìí. Wàhálà oníwàhálà òun ni wọ́n ń jọrọ ẹ̀, òun ló kó sákàtà tó ń jẹ. Ó máa látúbọ̀tán, àtúbọ̀tán ń bọ̀ fún ẹ. O lè lo 50 years mọ́ èjì ẹ, ṣùgbọ́n àtúbọ̀tán ń bọ̀ fún ẹ, nítorí pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló ń jẹ. Oògùn olóògùn Òun ló ń jẹ. Wúyẹ mi tó gbà torí pé o fẹ́ débi tó délé ní. Torí kí lọ Ọbásanjọ́ ṣe gbé ẹ? Nítorí kí ni Ọbásanjọ́ ṣe tì ẹ́ mọ́lé? Sọ fáwọn èèyàn kan gbọ́, òun náà jà fúnlẹ̀ Yorùbá ni. Irọ́ pa ẹkú irọ́. Ó jà fúnlẹ̀ Yorùbá. N tó ń jà fún ibẹ̀ ló wà lénìí, nítorí pé o fẹ́ jọrọ ọlọ́rọ̀, o fẹ́ jẹ ogún olóògùn. Lónìí, ogún olóògùn ló ń jẹ o. Gani Adams, ó ń jẹ ogún olóògùn ni o. Gani Adams, adako lọ sí ìwé agbẹjẹmọwọ́, adako lọ sí mẹ̀dọ̀, adako lọ ṣe pẹ̀lẹ́. Mo sọ fún ẹ ní last show tí mo ṣe, mo ní rọra máa jẹ mùdùmùdù tó ń jẹ lọ, máa jẹ mùdùmùdù lọ tó ń jẹ yẹn, rọra máa jẹ lọ. Sórí ọ̀rọ̀ Sunday Ìgbòho, rọra fílẹ̀. Ìgbòho kì í ṣẹgbẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Hello? Ya. Ìgbòho kì í ṣe ẹgbẹ́ nílẹ̀ Yorùbá. Ní ojúmọ́ tó mọ́ lónìí, bàbá ńlá kú bàbá ẹ̀ ní Ìgbòho jẹ́, torí nǹkan tó ń fọ́ ẹ lórí nìyẹn. Mo sọ ní àwọn show kan tí mo ti ṣe sẹ́yìn, mo ní ẹ má dá Gani Adams lẹ́bi, ó mọ̀ pé Ìgbòho gbàjẹ́ lẹ́nu òun ni, nítorí pé ìjẹ tí wọ́n gbà lẹ́nu ẹ lọ́jọ́ kìíní àná tó fi bọ́ta tó ń takù Sunday Ìgbòho, òun ní lénìí. Mo ti charge wọn lénìí nílẹ̀ Yorùbá kan mọ́ wá. Owó yìí náà ni, owó yìí ni ìwọ ń charge wọn nílẹ̀ Yorùbá pé wọ́n sọ pé nǹkan kan ṣe Yorùbá, òun kọ́kọ́ ń charge wọn. Ìgbòho ò gba ₦1 lọ́wọ́ ẹnikẹ́ni tó fi ń lọ gbogbo ibi tó ń lọ, tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Kí ló dé tí wọ́n ò lè gbìyànjú wípé à ìpínlẹ̀ mi, ibi tán ti bí mi, òun náà mà ti ń pa àwọn èèyàn yìí, wọ́n pa àwọn èèyàn débi pé wọ́n pa àwọn ọba? Ó wá ní ìgbésẹ̀ kan tó lè gbé wípé àwọn tó ń pa àwọn èèyàn mi, mú lọ kojú wọn, àwọn tó ń pa àwọn èèyàn, tó ń pa àwọn bàbá mi yìí, n gbọ́dọ̀ dìde, gbọ́dọ̀ lọ bá wọn jà. Ojoojúmọ́ ṣáà ló sọ pé o ní ọmọ ogun 5 million, o ní ọmọ ogun 10 million. Lẹ́nu ìgbà tí ọ̀rọ̀ Yorùbá Nation ṣẹlẹ̀, mo rí àwọn ìgbésẹ̀ kan tí Ìgbòho gbé, orí mi máa ń wú ni. Ìgbòho wà ní Kotonu, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, 18 passenger làwọn ọlọ́pàá arrest, orí fóònù ló ti parí ẹ̀ tán fi gbogbo wọn lẹ̀. Wàláhì, Ìgbòho kì í ṣẹgbẹ́ nílẹ̀ Yorùbá. Ọlọ́run fún àlùkò ṣẹlẹ̀ rí, Ìgbòho kì í ṣẹgbẹ́ nílẹ̀ Yorùbá. Gbogbo nǹkan ló fi jù ẹ lọ. Orí fóònù ní Ìgbòho ti parí gbogbo issue yẹn wípé àwọn tẹ́kọ̀ yẹn, ọmọ mi ni wọ́n, ẹ fi wọ́n lẹ̀. Lágbájá táwọn ẹ̀dùn yá, ẹ bá mi lọ bẹ̀rẹ̀ lọ sáǹdì fáwọn ọmọ yẹn. Ń ṣojú mi ni wọ́n pa fún mi tàn, mo wà ń bẹ̀ ní November 2022. Gani Adams, nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ tiẹ̀, wọ́n kó àwọn ẹlẹ́lẹ́ni, wọ́n kó wọn dé prison. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ adájọ́ àgbà tó gbà wọ́n lẹ̀. Bó o ṣe ń tì wọ́n sẹ́nu ẹkùn nìyẹn, bó o ṣe ń ti àwọn ẹlẹ́lẹ́ni sínú wàhálà nìyẹn. Wòjà tó dá sílẹ̀ láàrin Ìṣàgámù náà lọ́sàn-án kan òru kan, àwọn tó jẹ́ pé ọmọ ìyá ni gbogbo wa, àjọjẹ àjọmu ni, eégún pẹ̀lú ìmọ́lẹ̀ sólà olúmaìtì kélédùmarè kó bá mi fọ̀rùn kẹ káwọ́ rẹ̀ kó máa jẹ́ mọ́ rẹ̀. Wòjà tó dá sílẹ̀ láàrin wọn nípa ọ̀rọ̀ olówó dé náà ni Gani Adams. Tí n bá sọ̀rọ̀, mo mọ̀ ẹ́ dáadáa, mo mọ̀ ẹ́ pa, mo mọ̀ ẹ́ dákú. Ìwọ ló sọ ẹ̀gbọ́n mi dẹ́lẹ́sẹ̀ kan àbọ̀ eégún, ẹsẹ̀ tí eégún ti ro lénìí àtọwọ́ ẹni láti pàṣẹ ìwà tiẹ̀ ní Gani Adams. Tí n bá sọ̀rọ̀, mo sọ̀rọ̀ pẹ̀lú làǹkàyè nípa ọ̀rọ̀ owó, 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 owó. Gani, mo fi eléyìí, mo fi ṣe last one fún ẹ. Tó o bá tó ṣe nǹkan kankan fún ọmọ ilẹ̀ Yorùbá kan, wàá gbóòórùn ara ẹ̀. Tó o bá tún gbìyànjú àbí àwọn ẹnìkan jáde lórí orúkọ ẹ, a máa ṣe débẹ̀ fún ẹ. O ò ní kúrò Nàìjíríà yẹn mọ́, mo promise ẹ fún yẹn. O lè wo pé ká gbégbèsè ẹ, o lè jẹ́ ká jọ try ẹ wò ní gbogbo Europe pátá, kò síbi tó máa wọ̀ mọ́. Tí ò bá ti rí bẹ́ẹ̀, fìkà rẹ mímú kó o jáde fún mi, kó o sọ pé máa lè ní mí. Tí ò bá ti rí bẹ́ẹ̀, lọ sí mẹ́ẹ̀dọ̀, kó o ṣe pẹ̀lẹ́. Tó o bá máa gba o fẹ́ jẹun, jẹun láàyè ara ẹ̀. Má dárúkọ Sunday Igboho mọ́, má dárúkọ Sunday Igboho mọ́ o. Má dẹ̀ dárúkọ ọmọ Yorùbá kankan mọ́, má gbé ọmọ Yorùbá kankan ṣépè mọ́. Last warning lélẹ̀ tí mo sọ fún ẹ yìí, last warning ni èyí tí mo ṣe fún ẹ yìí. Gbogbo ìtẹ́ ń ṣe fún ààrẹ òpìtàn yẹn, àá jẹ́ kó yẹ pé ààrẹ òpìtàn ọmọ ìyá wa ni, torí pé Yorùbá ni wá, àwa kì í ṣọmọ àlè. Tó o bá jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, èyí tó ń ṣe fún ààrẹ òpìtàn yẹn ò ní ṣe fún. Èyí tó ń ṣe fún Dára lọ́jọ́ kìíní àná, ara ló fi san.
Ṣùgbọ́n àwa jọ ẹ́ lójú, a máa pawọ́pọ̀ lé ẹ lórí ní time yìí ni. Ebó ló lọ́mọ ogun, kó kó àwọn ọmọ ogun ẹ̀, táwọn yẹn náà bá ní làákàyè tó jẹ́ pé làákàyè wọn ti dàrú, káwọn náà bọ́ síta kán láwọn jàjà kan. Kí n tún rẹ̀ ẹ̀yin ọba wa létí ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọba Yorùbá, ibikíbi tẹ́ ẹ bá ti wà, Gani ò gbọdọ̀ jókòó sí yín láàrin mọ́. Ẹ kì í ṣe ẹgbẹ́ Gani Adams, ẹ kì í ṣe ẹgbẹ́ ẹ̀, ó jìnnà síra wọn gan. Honorary oyè ló jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, honorary ni. Òun ṣe balógun, òun ṣe Baṣọ̀run, honorary oyè òun ló jẹ. Kó sinmi agbájá, kó sinmi wọ̀, tó náwó tó ń kí ọba ábàyáláyà ẹ̀ ìjẹ̀bú abúpin rẹ̀, òun náwó ń kí ọba torí pọ́n fẹ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Orí ẹ̀ gbálẹ̀. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin lálọ́rọ̀ ọba sọ, gbogbo ibi tẹ́ ẹ bá ti wà, kò sí ọba tó kéré o, ọba kan ò kéré ní gbogbo ibi tẹ́ ẹ bá ti wà. Ààrẹ Ọ̀nà Kakanfò, tó o bá tẹ̀ lè dọ̀bálẹ̀ gẹ́gẹ́ bí pé òkè wọ́n fi ẹ́ joyè, ó ní bó gbọ́dọ̀ ṣe kí ọba. Ọ̀pá ranù tó ń gbé kiri, kó o gbé ọ̀pá yẹn ìbá kó tóbi kó ju ti bàbá wa Onírìṣà lọ. Oyè tó ń fẹ́ jẹ ojú báwọn yẹn pé Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè tó ń fẹ́ jẹ nìyẹn, honorary oyè sì ni. Ìwọ àti Ààrẹ Òpìtàn ṣòro bẹ́ẹ̀ jura yín lọ ni. Oyè kan náà lẹ́jọ́ jẹ́. Wo olóyè lékèrè, oyè òkín kéré ńlá gbọ́ àti wà àtàrẹ Òpìtàn déédéé lẹ́jẹ́, nítorí pé olóyè jọ nìyí. Báàrẹ Òpìtàn bá ṣe lè kí ọba nìwọ náà ó ṣe kí ọba, tó bá yọ ọmọ àlè, tó bá pẹ́ ọmọ Yorùbá ni ẹ́. Àwọn ààyè kan wà tó jẹ́ pé tá a bá fẹ́ kí ọba, tó bá rí pé ẹni yìí ẹni ńlá kan ni, ọba yẹn ló máa pọ́n ẹ lé. Kì í ṣèwọ ló máa wà ìgbéraga tó máa ga párù, tó máa ṣẹnu ẹtùbọ̀ wà á rẹra ńlẹ̀. Ọba yẹn ló máa fi àpọ́nlé dá ẹ lóhùn, á fi ìrùkọ̀ rẹ̀ gbé ẹ dìde. Kì í ṣe rádaràda tó ń ṣe yẹn. Even ọlọ́lá mi wà tó jẹ́ pé tó bá fẹ́ kí ọba, ọba wọ ọlá ẹ̀ mọ́ lára, á sì sọ fún pé rárá, á fi ìrùkẹ̀rẹ̀ á fi gbé dìde. Ó má dọ̀, òun ló yọ̀ǹda, ó yọ̀ǹda látọkàn ara ẹ̀ ni. Kì í ṣe irú tí wọ́n ń ṣe yẹn. Ẹ̀yin méjì náà nílẹ̀ Yorùbá, mi ní dárúkọ ẹnì kejì, ẹ̀gbọ́n mi náà ni, ẹ̀gbọ́n mi lẹ́ni yẹn. Ẹ̀yin méjì yẹn náà nílẹ̀ Yorùbá tí mo rí pé ìgbéraga ọba yẹn ń jẹ́, òun lẹ ṣe ń wá nǹkan tó tí ò sọnù kiri. Pẹ̀lú òkè ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, wàá fẹ́ lè sọ pé torí mi bá rí ẹ̀sìn ṣe ni kí n wá dọ̀bálẹ̀ nígbà táyé ò fẹ́ bàjẹ́, kí n wá dọ̀bálẹ̀ kí ẹ. Tó bá gbà dọ̀bálẹ̀ mi ò ní jí mọ́ wèrè. Ó jìnnà sáwọn ọba, àwọn ọba wa òun ṣẹgbẹ́, ó jìnnà gan, ó jìnnà síra wọn. Gani Adams, ó jìnnà síra wọn gan, ó lọ fà láàrin ìwọ sí àwọn ọba ilẹ̀ Yorùbá. Mo rí ẹ pé ó jókòó sí wọn láàrin níbi tó ti ṣe mítì yẹn náà lẹ́ẹ̀kan. Ó yẹ kó lé ẹ̀ ń dé ní ayé níbi tó yẹ kó wà. Ìwọ bó ó níbi tó yẹ kó wà, ó sí láàrin wọn, ó tiẹ̀ papọ̀ mọ́ wọn rárá. Ọba lápẹ́ tẹ̀dóná, wọ́n fẹ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ok, mo gbà. Ìlú boná ní kò máa control. Ológun mélòó ló lè control nílẹ̀ Yorùbá? Ẹni mélòó ló lè control yàtọ̀ sí àwọn ọmọ ẹgbẹ́ baba Fred Fáṣẹ̀hún tó ajak, tó ń jọrọ ọlọ́rọ̀, tó ń jẹ ogún ológun? Yàtọ̀ sáwọn yẹn, ta ló rò pé bóyá o lè pàṣẹ fún pé báyìí? Orí ẹ̀ gbálẹ̀, orí ẹ̀ tó fi ra ń gbé ọba. Tó bá sọ pé ọba ó jọba ìlú, èmi tí mo sọ̀rọ̀, wọ́n fi mí jọba, ọba honorary ni, bí oyè tó jẹ ni. Èmi àti ẹ àjọ nǹkan kan náà jọ ni wá. Honorary ọba mo jẹ, ọba ìṣẹ̀ṣe ìṣẹ̀ǹbáyé of Canada. So mi ò lè, ta ni mo fẹ́ pàṣẹ fún lùmbí? Mi ò lè pàṣẹ ládùúgbò yàtọ̀ sínú yàrá mi tí mo jókòó sí. Bẹ́ẹ̀ náà ló ṣe wà fún ẹ, yàtọ̀ sínú yàrá ẹ. Gani Adams, ó láṣẹ ń bì kankan lẹ̀ Yorùbá. Therefore, oyè tó jẹ́ honorary oyè ni, ó wá lè fi yẹn kó o fi máa pàtàkì ara ẹ ju bó ṣe yẹ lọ. Insult ló ń pàṣẹ sí àwọn bàbá wa yẹn, òun pàṣẹ insult sí wọn ni. Ibi tí àwọn Onírìṣà jókòó sí, Akarigbo of Remoland ibi tó wà, Alákẹ́ of Ẹ̀gbáland wà ń bẹ̀. Ìwọ Gani Adams, for that matter, abba orúdò orúdù gan. Ó mọyé ìlú tí ó mọyé ọba tó wà lábẹ́ bàbá wa Onírìṣà ni. Alákẹ́ of Ẹ̀gbá, ó mọyé ọba tó wà lábẹ́ ẹ̀ ni. Àwùjalẹ̀ Ìjẹ̀bú, ó wòye ìlú tó wà lábẹ́ ẹ̀. Akarigbo of Remoland, ó mọyé ìlú tó control ni. Ìwọ tó lè dá control ju inú yàrá ẹ̀, ó wá gbé ìgbéraga orí burúkú wọ̀ torí pọ́n fi ẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò òṣì. Orí ẹ̀ fọ́, orí ẹ̀ ó náwó kí ọba abúpin rẹ̀.
Gani Adams, lọ sí mẹ́dọ̀, kó lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí tó o bá ṣọ́ra, àbùkù ló máa kan gbẹ̀yìn. Ó kẹ̀ tí kan àbùkù yẹn báyìí, ó ti kàn án. Ok, ó ti kàn àbùkù yẹn lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àbùkù yẹn dẹ̀ máa kàn ẹ́ délẹ̀délẹ̀. Wo egbò òun ṣe náà rí fín, ó jù ẹ lọ gan, ó lọ fà fà bọ́ọ̀rọ̀ àwọn ọmọ yẹn, wàláì, ó lọ fà, ó jù ẹ lọ. Ìgbòho jù ẹ lọ gan. Tí Ìgbòho fi jù ẹ lọ kì í ṣe kékeré, wàláì, tó fi jù ẹ lọ kì í ṣe díẹ̀. Òrọmọṣẹ́ fàyàtì. Ìgbòho ní rọmọ lógun sẹ́mu tó tẹnumọ́ kó jókòó sílé. Ìwọ ṣọ́ra, àwọn nǹkan kan wà tó fi ń ṣe mistake. Ìgbéraga òun ni ò jẹ́ kó lápọ́nlé mọ́. Gbogbo iyì ẹ̀yẹ tó yẹ kó ní, Ìgbòho ti gbà á. Ìdí tó fi gbà rè, máa sọ fún ìdí tó fi gbà á. Ìwọ fún ara ẹ ló ta dànù, fún ara ẹ ló mú iyì àti ẹ̀yẹ yẹn ó gbélé Ìgbòho lọ́wọ́ pé kó gbà. Ìdí ẹ̀ ní nígbà tí Ìgbòho jáde lọ́jọ́ kìíní àná, bàbá yóò ní sọ̀rọ̀ níbì kan kó má sọ̀rọ̀ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n pẹ̀lú tó rán wa ṣẹ́, bàbá wa ni wọ́n. Ẹni tó ń sọ̀rọ̀ fún ẹ bẹ́ẹ̀ yẹn, tó ń lo ohun àpọ́nlé fi ránṣẹ́ sí ẹ, nígbà tó máa jáde sọ̀rọ̀, oní ẹ oní ó kàn sọ bẹ́ẹ̀ ń ta gbangba ni pé nǹkan tó ń ṣe ní kọ̀rọ̀, ó rí pé ò ní làǹkàyè, ó ní làǹkàyè ni. Tó o bá ní làǹkàyè, ìwọ ò ní wo nǹkan tó o bá gbọ́ tó ń sọ ní kọ̀rọ̀ yẹn. Èyí tó ń sọ ń gbangba tó fi ń gbé ẹga yẹn ló yẹ kó o tẹ̀lé. Ẹ ṣe bàbá mi Babátúndé Odúlẹ́lẹ́. Ẹ mo ti sọ ṣáájú, bóyá ẹ̀ṣẹ̀ wọdún ètò yìí, mo ti sọ ṣáájú pé nǹkan tó ṣe fún bàbá wa Ìmọ́lẹ̀ nìyẹn, Alápàṣà, ní tó ṣe fún nìyẹn. Gani Adams, tó bá jẹ́ pé ńgbà tí olóyè Sunday Igboho tó ń dárúkọ ẹ láàrin èrò, tó ń dárúkọ ẹ níwájú àwọn ọba, kó o wá pọ́nra ẹ lé, kó o wá ṣe bí àgbàlagbà, bóyá sọ pé o dàgbà, pé àbúrò ẹ lẹ́ni yẹn, kó o wá fà á mọ́ra, bẹ́ẹ̀ ni ẹ ṣe máa dárúkọ ẹ lọ nìyẹn. Iyì àti ẹ̀yẹ yẹn, bẹ́ẹ̀ ni ẹ ṣe gba iyì àti ẹ̀yẹ yẹn, èyí tó pọ̀ jù ń bọ̀ lọ́dọ̀ ẹ̀, nítorí pé wọ́n á máa wọ̀ ẹ́ níwòye pé abẹ́ Gani Adams ló wà. Ṣùgbọ́n nítara pé ẹni yìí jáde, gbogbo nǹkan tó ṣe mi máa lè ṣe, ẹni yìí máa fẹ́ gba iyì lọ́wọ́ mi, ó máa fẹ́ gba kinní lọ́wọ́ mi, pẹ̀lú inú bíbí tiẹ̀, òun ló fi sọ wànù, òun ló fi mú iyì àti ẹ̀yẹ yẹn tó gbé wọ lóye Sunday Igboho ọmọ Adéyẹmọ, kò sì ní sí lọ lára ẹ̀ láíláí. Orí ara òpìtàn, mo kí brọ́dà mi, ẹ̀gbọ́n yẹn ní tí ò bá jẹ́ pé oyè tó jẹ gan, torí pé oyè tí ò wúlò ni, tó bá jẹ́ pé oyè tó wúlò ni, ní tó bá mú Aláàfin míì tó bá jẹ́ oyè kan gbà lọ́wọ́ ẹ̀ kan gbé fọlóyè Sunday Igboho ni. Ṣùgbọ́n Ìgbòho ti ju oyè tó wà lọ́wọ́ ẹ lọ. Servant ní ẹ́, ìránṣẹ́ ọba ló jẹ́. Ó ní láti pera ẹ wálé kó o lọ sí ní ẹ̀dọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, tó o bá tún gbé ìgbésẹ̀, mo tún sọ lẹ́ẹ̀kan sí, tó o bá tún gbé ìgbésẹ̀ kan, tá a bá tún gbọ́ pé o ṣépè fọmọlẹ̀ Yorùbá kan, àbáwọn kọ́kọ́ lọ jáde from nowhere tó ń gbé ọmọ Yorùbá kan ṣépè, eléyìí ni wàá fi ṣe àṣemọ, torí wọn á kó bá gbèsè ayé ẹ. O lè ní ìmọ́lẹ̀ Yorùbá, iyì ẹ̀kẹ́ tí ń já báyìí. Àsìkò ẹ̀tẹ́ òun ló wà yìí. Lẹ́yìn kó o yá ṣe wá agbẹjẹmọ́, kó padà pẹ̀lú gbogbo ìwà tó gbé lọ́wọ́ tó ń rù. O ti ń rí owó ná, o ti ń rí owó lò, o ti wà náà láì rọra máa mí, kó o máa jẹ́ ìṣòó. Bó tẹ̀ jẹ́ pé ogún ológun ni máa jẹ́ lọ. O ti gbà á, ẹni lẹ́ni ti lọ tiẹ̀, ó ti lọ sinmi. Fred Fasehun ti wà níbi tó wà ń sìn, tó ń gbà tẹ́ pé gbogbo akẹ́lá yìí ń lọ bẹ̀, but òun ti lọ tiẹ̀ ń sìn, bàbá ní bàbá, ó ti lọ sinmi tiẹ̀. Ìwọ ló kù láyé pẹ̀lú wàhálà, pẹ̀lú ìdààmú. Kò wòye ọdún tí bàbá yẹn ti ń ṣe nǹkan ẹ̀bọ̀ kó o tó débẹ̀, kó tó ajá kẹ̀ mọ́ lọ́wọ́. Fún ìdílé Gani Adams, lọ sinmi ẹ̀dọ̀. Tó bá jẹ́ pé ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá ni ẹ́, ò ní gbàdúrà pé kí tọmọ Yorùbá kan ó bàjẹ́, ò ní gbàdúrà pé kí tọmọ Yorùbá kan bàjẹ́ o. Ìlọsíwájú ilẹ̀ Yorùbá ló yẹ kó máa wá. Ìlọsíwájú Yorùbá òní olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ wá. Béèrè pé ta ló gbówó fún Sunday Igboho tó fi jáde? Nítorí pé alátá pé wọ́n pa àwọn èèyàn mi ni. Ìwọ ni wọ́n ò níbẹ̀rù Ọlọ́run, tó ò nífẹ̀ẹ́ àwọn èèyàn tìyẹ níbi tán ti bí ẹ. Wọ́n bá pa wọ́n tó ń bẹ̀ kò kàn ẹ́, tán bá ti gbówó wá fún ẹ, ò lè dìde. Tó o bá jẹ́ni tí ó jẹ́ni tó ní ọpọlọ lórí, ó yẹ kó o máa fọwọ́ bojú rì báyìí ni, kó o dọwọ́ bojú. Gani Adams, ọmọ Èkìtì ní ẹsẹ̀, Èkìtì náà ti bí ẹ. Ọba kìíní, kejì, kẹta, wọ́n dẹ̀ pa wọ́n bẹ̀ láàrin ọjọ́ mélòó. Ó dẹ̀ sí ń fọ́n bùkún, ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó dẹ̀ sí ń lẹ́nu ọ̀rọ̀ níwọ̀n tó yẹ kó dọwọ́ bojú. Ṣé àwọn ọba tó ń bá sọ̀rọ̀ bẹ̀rẹ̀ sọ̀rọ̀ bí wọn ò gbọ́n ni, sọ̀rọ̀ bí wọn mọ nǹkan tó ń ṣe ni? Ni wọ́n wá sọ pé àwọn ọmọ side ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìgbéraga tó ń sọ. Wọn ò lè side ẹ̀.
Wọn ò lè side ẹ. Tó bá jẹ́ pé bọ́n ṣe pa àwọn ọba yẹn, tó wáyé pé òdìdí kan rí pa ẹ pé ó gbìyànjú lákìtìyàn, ó tẹ̀ káwọn ọmọ ogun tó sọ pé ó níyẹn, ó ò lè lọ. Àwa mọ̀ pé ó lè lọ, wàá dà wọ́n sẹ́nu kinní náà ni. Kó tẹ̀ wá wà tó jẹ́ díẹ̀ nínú wọn, kó kó wọn síta pé ó yá, ẹ gbà bẹ́ẹ̀ lọ, gbogbo onúgbó yẹn ẹ fọ́, ẹ gbọ́dọ̀ rí yẹn kankan níbẹ̀ yẹn. Kó mobilize wọn. Ṣé owó tó máa fi mobilize wọn ni ò sí lọ́wọ́ ẹni? Àfi tó bá máa náwó fún Wàsíù Àyìndé, tó máa náwó níwájú eléré, tó máa lọ ṣẹ́ dọ́là jọ. Àgbàlagbà aláìnírònú àwọn adéta wàá máa fọ́nbù. Olọ́mọogun 50 million, olọ́mọogun 60 million. Ní 2020, $120,000 ló gbà káàkiri ní Europe. Ó ní etí Canada dá, ó ní etí America dá, ó ní etí tó dá ní Germany. Àjọ wà meeting ni bí wọn kálukú yìí sanwó mọ̀ mọ́ ń pa kó lè mọ̀ pé mo rántí ọjọ́ yẹn lẹ́nìkan wá jẹ́ iṣẹ́ bàbá Tinubu tó ní kò yẹ kó wá jẹ́ iṣẹ́ yẹn bí báyìí. Ah, Gani Adams láìla. Èyí tí mò ń sọ ìwọ́n pé èmi máa ń sọ fún ẹni tó bá jẹ́ pé mò ń ra àràbù fún ẹ, Elédùmarè ọba tó nílé ayé pẹ̀lú gbogbo ìgbárùnmalẹ̀ nílẹ̀ Yorùbá kàn ṣèdájọ́ ẹ̀ fún mi. Tó bá pé kò rí bẹ́ẹ̀, mo kàn àhesọ ni mo sọ, káwọn onílẹ̀ kan ṣèdájọ́ ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni mo ṣe sọ, bó ṣe rí ni mo ṣe sọ yẹn, tó bá jẹ́ pé bó ṣe sọ nìyẹn, tó lọ́jọ́ náà ó sọ fẹ́ nìyẹn pé ẹ má gbowó lọ́wọ́ bọ̀dá o. Òun sọ pé ó ní ìgbéraga ni ẹ, òun pé Tinubu bọ̀dá. Ó rántí, tó bá ti ń gbọ́ ètò ìwà máa rántí, wà máa rántí pé ah, òótọ́ mo sọ bẹ́ẹ̀. Òun sọ fẹ́ nìyẹn pé kí ló dé tó wá jẹ́rúṣẹ́ yẹn bíbá ẹ, tó bàbá ní kó wá fúnra lówó ni. Tó bá rántí 100 million kí lè rán ẹ létí dáadáa. Ó ní àkí ló dé tó gbé kò yẹ kó gbọ́rọ̀ yẹn wá bíbá, ó yẹ kó pè mí, kì í ṣọ̀rọ̀ bí yìí. Láàrin mi àti ẹ, láàrin mi àti ẹ, rántí. So fún ìdílé yìí, Gani Adams, lọ sí mi ẹ̀dọ̀. Èmi sọ fún ẹ, lọ sí mi ẹ̀dọ̀. Èmi ò ní lo àhesọ ọ̀rọ̀ fún ẹ o. Ntí ojú mi ò tó, mi ò ní sọ o. Ṣùgbọ́n tí mo rí, tí mo ní àwọn evidence lọ́wọ́, ah, tó o bá ti ń kọjá àyẹ́ ni màá máa jù síta. Tó mọ̀ pé èyí tí mo sọ nínú show tó kọjá, tí mo ní o sọ pé olóyè ló padà ní bàbá wa, kí lórúkọ wọn ti Ìbàdàn yìí, orúkọ wọn dẹ̀ sápá mi lórí nísinsìnyí, Bọ́lá Ìgè, tó ní òun náà lọ pa Bọ́lá Ìgè. Wàá mọ̀ kó sọ bẹ́ẹ̀ lọ́kàn ara tiẹ̀. Tó o bá ti ń gbọ́, wàá mọ̀ kó sọ bẹ́ẹ̀. First note wà lọ́wọ́ tèmi, kì í ṣe àhesọ, kì í ṣe pé mo gbọ́n bì kan tá a bá sọ pé ẹ̀rù wọn máa bà mí pé àyè tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu ẹ̀ rárá. Mo ti play díẹ̀ nínú first note yìí tó o bá rántí ní 2022. Gbogbo ìparọ́ mọ́ pé ó lọ gbowó àti Sunday kì í ṣe èèyàn. Èmi sọ tèmi fún yín ò, kì í ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Èmi mọ gbogbo ọpọlọ ẹ, gbogbo agbárí ẹ ló wà lọ́wọ́ tèmi. So àwọn tó lè kójọ, tó lè máa fi ẹ̀tàn àti kíní tó lè fi máa make owó, àwọn ló lè máa lò, kì í ṣe bíi tèmi. Sọ̀rọ̀ mi ti yé ẹ. Gani Adams, lọ sinmi ẹ̀dọ̀, jẹ́ kára ẹ ó sinmi. Má bòṣà mi jẹ́, kì í bá tẹlòmíì jẹ́, kì í bá tẹlòmíì jẹ́ o. Lọ sinmi, kó o fi olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ fílẹ̀ lọ́rùn. Ẹni yìí n tó ṣe nílẹ̀ Yorùbá, mi tí rẹ tó ṣe irú ẹ̀ rí. Ẹni tí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ tó ṣe nílẹ̀ Yorùbá, mi tí rẹ tó ṣe irú ẹ̀ rí. Ọmọ Yorùbá tó bá fẹ́ sọ̀rọ̀, tó bá fẹ́ bú ẹni yìí, ó yẹ kẹ́ni kọ́kọ́ ṣí ọpọlọ ẹ̀ wípé ẹni yìí, ṣé owó ló ń wá ni àbí kí ló ń wá? Torí àrìndì tó rán síta tó ní kí bàbá Tinubu má yẹ kí olóyè wọlé sóhun lára o. Ẹ kọ́kọ́ sí làǹkà yìí, kẹ́ wo ẹni yìí, ẹwùn tó wà lọ́wọ́ ẹ̀, ẹwùn tọ́lọ́run ti ṣe fún gbèsè ayé ẹ̀, kẹ́ fi compare ara yín. Àwọn nǹkan téèyàn kéèyàn wò nìyẹn. Tó bá sọ pé kéèyàn lo wisdom, ṣe rí èyí máa sọ kí nìyẹn fún yín. Kì í ṣe ìwé lẹ máa fi sọ pé èèyàn ní làǹkàyè, àbógbọ́n, àbọ̀mọ tó ń ṣe, bí kì í ṣe pé ẹni tọ́lọ́run jogún ẹ̀ fún ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tá à ń sọ yìí, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹni tọ́lọ́run jogún fún olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, ó pọ̀ púpọ̀. Tó bá sọ̀rọ̀ làákàyè, Ọlọ́run jogún ẹ̀ fún. Tó bá sọ àti àyà níní, ó ní débi gẹ́, ó ní àyà, ó ní àyà bí ṣọ̀pọ̀nà Ìgbòho, ní àyà bí àrá. Kò ń ṣe ẹgbẹ́ lọ́nàkọnà. Ìwọ ò ní jáde kó nu yàrá ẹ̀ wá tí àwọn ọmọ ọlọ́mọ sẹ́nu kú ni. Ìgbòho ò ní ṣe irú ẹ. Tí Ìgbòho bá sọ pé ó yá, ó yá nìyẹn, ló máa lead. Orú tòkú ìyá yẹn, tó bá jẹ́ pé lòmíì ni, kò ní yọjú. Mo ń sọ, mo tó sọ, àárín Fúlàní náà ti ṣe gbogbo nǹkan tó ń ṣe bẹ̀ yẹn. Ẹni tó bá máa àdúgbò yẹn dáadáa á mọ̀ pé Fúlàní ló kún gbogbo bẹ̀ yẹn. Gani Adams, wọ́n gbìyànjú kó lọ ṣerú ẹ̀. Gbìyànjú, wọ́n tẹ̀ gbìyànjú kó lọ ṣerú ẹ̀. Mo fẹ́ rí ẹ kó tẹ̀ kàn tábíọ́bíọ́ kó lọ ṣerú ẹ̀, kó o fúnra ẹ dìde o. Má sọ pé òun rán àwọn ọmọ nìkan lọ o. Ìwọ dìde fúnra ẹ, kẹjọ débẹ̀, ẹ fẹ́ lọ fèsì kìnìún yìí. Má ti àwọn ọmọ ọlọ́mọ sẹ́nu ẹkùn, má tì wọ́n sẹ́nu kìnìún. Ìwọ lídìí wọn, kẹjọ wọ ọbẹ̀ yẹn lọ. Ebi olórí ológun ni ẹ, olórí ológun ni ẹ kẹ.
Dìde kó tẹ̀lé wọn, sọ pé ó yá, wọ́n tẹ̀lé ẹ lẹ́yìn. Wo Gani Adams, tó o bá dìde lẹ́yìn, tó o bá sọ pé ó yá, wàá rí èrò tó máa tẹ̀lé lẹ́yìn. Tó o bá dìde, ah, bàbá mi, kábíyèsí, bàbá àgbáyán dalẹ̀, ẹ ní ṣiṣẹ́, ẹ ní sílẹ̀ tẹ bàbá, àpèrè yẹn kò ní ta yín dì lágbára Elédùmarè. Ẹ máa gbó ń bẹ̀, tẹ máa pẹ́ ń bẹ̀, ẹ ẹdùn níranjú mọ́ yín. Àwọn alálẹ̀ wọ́n á ti ìlú yẹn, wọ́n á ti gbó pẹ́pẹ́pẹ́pẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ ní kánjú kó. Bàbá mi, ọba Adétòkunbọ̀ Òkìkí Ọlátẹ́jú Oṣó, mo kí yín, mo ṣe kábíyèsí fúnra adé, kábíyèsí sà àfúgàràtọ̀, mo kí yín. Kì í ṣe pé kó o máa ti àwọn ẹlẹ́lẹ́ni sẹ́nu ẹkùn níṣó. Ìwọ dìde kó níṣó, Gani. Tó o bá ti dìde tó o níṣó, wàá rí èrò tó máa tẹ̀lé ẹ lẹ́yìn. Ojú ọmọ Èkìtì, wọ́n pa ọba kínní, wọ́n pa ọba kejì. Ah, wọ́n pè mí sí meeting káì. Wọ́n pa ọba kínní, wọ́n pa kejì, wọ́n pa kẹta. Oníwà akọni ilẹ̀ Yorùbá, oníwà Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ojú àwọn ọba kan lọ, ojú àwọn ìjòyè kan lọ, ó sì jókòó lórí title tó ń gbé ẹ sí. O ò lè act lórí title yẹn kó tẹ̀ tàbí ọbí ọkàn tẹ̀ rí ẹ pé àgá ààrẹ dẹ̀ try o. Wá tẹ̀ gbìyànjú, wá ṣe, wá jẹ́ ká rí iṣẹ́ takuntakun tó o bá ṣe. Kì í ṣe pé owó, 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 owó bayé ẹ jẹ́. Má fi Ìgbòho tayín mọ́ o. Má fi Ìgbòho, má fi tayín mọ́. Ọjọ́ tó o bá tún ṣe, èmi sọ fún ẹ, tó o bá tún ṣe, wàá rí tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Tó o bá dẹ̀ tó gbé èpè kankan jáde fọ́mọ Yorùbá kan, gbogbo wa la máa wò ó, a máa ṣe é pa. N ta fi jù ẹ lọ, a máa fi hàn ẹ́. N ta fi jù ẹ lọ yẹn, a fi hàn ẹ́. Tó o bá o dẹ̀ lè try ẹ̀ wò, gbégbèsè ẹ̀ wò, jẹ́ kí n rí i lórí YouTube, o máa rí pé a máa pèrò lé ẹ lórí ni. Ó ní wọlé Europe mọ́ tó máa fi kú. Nàìjíríà yẹn nìkan ló máa wà tó máa fi jáde láyé. Níta máa ṣe fún ẹ, àkọ́kọ́ fi yẹn kọ́ ẹ lọ́gbọ́n ká tó wá mọ̀ nǹkan tá máa ṣe sọ̀rọ̀ ẹ, nítorí pé ibi tó dẹ̀ mú ọ̀rọ̀ lọ yìí, ó ti ń ga jù. Ibi tó mú ọ̀rọ̀ lọ, ó ti ń ga jù. Ilá ẹ̀, ó ti ń ga jù onírè lọ. Mo bẹ̀ yín ọba, bàbá mi, kábíyèsí ọba Tẹ́jọ́só, mo ṣe bá forí adé sà. Mo ti sọ̀rọ̀ yìí kẹ́ ẹ tó wọlé sà. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin bàbá wa ńlẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọba wa ńlẹ̀ Yorùbá, ẹ̀ ń ṣẹgbẹ́ Gani Adams. Gani ò gbọ́dọ̀ jókòó sí yín láàrin mọ́. Ibi tẹ́ ẹ bá ti ń ṣèpàdé, Gani gbọ́dọ̀ máa wà jìnnàjìnnà sí yín. Kò sí ọba tó ń ṣe ẹgbẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá. Kò sí ọba náà tó tí ta lè sọ pé ó tẹ̀ kéré, tá a lè fi sọ pé wọ́n jọ wà ní irọ́. Wọ́n pa òwe kan lóòótọ́ pé jagunjagun ò ṣe ẹ ṣẹ̀kẹ̀rẹ̀ ò ṣe fọ̀pálù, jagunjagun ò ṣe fọba mú. Jagunjagun nìyẹn o. Gani ò ṣe jagunjagun, kò ń ṣe jagunjagun rárá àti rárá. Balógun tó ba lórí ogun gan, tó bá déwájú ọba, ó ń dọ̀bálẹ̀. Ọba lórí ogun tá à ń pè ní balógun, tó bá déwájú àwọn ọba aláyé, á dọ̀bálẹ̀ ni. Gani Adams ń náwó ń kí ẹ̀yin bàbá wa, ó ń dójú tì wá, ó ń wọ́ wá ńlẹ̀. Gani ń wọ́ wá ńlẹ̀, ó ń tẹ ojú wa mọ́lẹ̀, ó ń tẹ ojú wa bàṣàbàṣà. Kí Gani máa náwó máa kí ẹ̀yin bàbá wa, ọ̀nà jì síra wọn. Honorary oyè ló jẹ. Bó o ṣe jẹ́ ńlẹ̀ Yorùbá lèmi ṣe jẹ́. Ìrọ̀kan láìjọ wà, ìrọ̀kan náà láìjọ wà. Ó jẹ́ ọ̀túnba ń bìkan, èmi náà jẹ́ ọ̀túnba. Ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá, honorary oyè ni. Ọba àṣà ìṣẹ̀ǹbáyé ìlú Canada náà fèmí jẹ, honorary ni, nítorí pé kò sí ìlú tí mò ń control junú yàrá mi lọ. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé kò síbi tí Gani Adams ń control junú yàrá ẹ̀. Ábà ó wá fira ẹ̀ ń wé orí adé. Bàbá mi ọba Tẹ́jọ́só, ẹ̀yin láláṣẹ gbogbo ìlú Kẹ̀ǹtà, ní gbogbo Kẹ̀ǹtà lápapọ̀, ẹ̀yin láláṣẹ. Nítorí ìdí èyí, Gani Adams kéré sí yín, kò gbọ́dọ̀ máa bá yín tó. Ń dójú tì wá láti máa sọ pé kí Gani máa jókòó sí yín láàrin. Fún ìdílé yìí, bàbá, mo rán yín sí ẹ̀mí tó rán yín iṣẹ́. Bàbá, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ká pèrè yẹn kó má ta yín dì í, kó má gbóná mọ́ yín dì í, ìrùkẹ̀rẹ̀ ọwọ́ yín kó jẹ kó dókínní. Ẹ bá mi jíṣẹ́ fún àwọn bàbá wa wọn, ẹ kì í ṣe ẹgbẹ́ Gani Adams, kò gbọ́dọ̀ máa jókòó sí yín láàrin ibi tẹ́ ẹ bá wà, tẹ́ ẹ bá jókòó nípò lọ́balọ́ba. Ọ̀nà yẹn jìn síra wọn, ẹ jọ̀wọ́. Fún ìdílé yìí, Gani Adams lọ sí mẹ́dọ́, a sì mú ẹ̀rẹ́, a sì mú díẹ̀díẹ̀ ni. Tó o bá tún ṣe mí lẹ́yìn tó ṣe lénìí, tó tún fẹ́ fi olóyè Sunday Igboho ọmọdé ẹmọ tó fẹ́ fi máa kọ́rọ̀ sọ, wàá tẹ́. Akọnilẹ̀ Yorùbá nìyẹn, ẹ̀ ń táwa mọ̀ nìyẹn o, ẹ̀ ń tá a gbé fún nìyẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn lọ́balọ́ba wípé wọ́n dúró, wọ́n ṣe ìṣe wípé Sunday Igboho kì í ṣọmọ àlè nílẹ̀ Yorùbá. Sunday Igboho ní déwájú ọba kan kó wá sọ pé òun ò ní dọ̀bálẹ̀ kí. Mi ò tí ì rí àwa tàtẹ̀ kì í ṣọba gan tá a jẹjọ́ yẹ kínní tí n bá dọ̀dọ̀ olóyè Sunday Igboho sìn, wọ́n á fẹ́ dọ̀bálẹ̀ tán, máa jọ dọ̀bálẹ̀ pàdé ara wa báyìí ni.
Ibi tó ti mú èèyàn yìí nìyẹn, èèyàn tó lákọ̀ọ́lé lára nìyẹn. Yàtọ̀ sẹ́ tó gbéwò gbéraga wọ̀ bí olóyè Sunday Igboho bó ṣe tóbi tó, bẹ́lẹ̀ máa ṣe kẹ́ tó, kò gbéra ẹ̀ lọ síbi tó wà, kò sọ pé òun tó báyìí kó wá ruga. Gbogbo àtọmọdé àtàgbà ló fún lápọ́nlé. Ìwọ tó sọ pé wọ Gani Adams yìí, ṣe ló máa dárúkọ àgbàlagbà fà á? Àbí so ó rò pé mi mọ́ ní gbogbo àwọn tó kì í ṣẹgbẹ́ ló ń dárúkọ wọn torí pé wọ́n fẹ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò níbi tí gbéraga ba yí ẹ dé. À ń pe màmá mi kan ní UK, ìyá Àbíkẹ́, ó máa dárúkọ màmá yẹn ní fà á, ìyá tí ò kì í ṣẹgbẹ́ ẹ, ó tó bí ẹ lọ́mọ. Kó lè rántí àtijọ́ ṣe mítì tí iṣẹ́ kìíní tí iṣẹ́ kejì tó yẹ pé màmá yẹn wà ńbẹ̀, mo rí bó ṣe ń bá wọn sọ̀rọ̀. Brọ́dà mi kan, mo gbàgbé orúkọ wọn, àwọn náà wà ní UK, bó tẹ̀ pé mo bá wọn jà lẹ́nu ọjọ́ mẹ́ta ẹni láfi pera. Ó máa dárúkọ yẹn náà ní fà tí ò kì í ṣẹgbẹ́ ẹ, tí ò ṣẹgbẹ́ orí ẹ. Gani Adams, lọ sí mẹ́dọ̀, kó lọ sí mẹ́dọ̀. Gbogbo ètò ìṣe yẹn wàhálà kan tẹ́jú ara ẹlẹ́ tó kàn bára ẹ jẹ́ ni, nítorí ó ní ìlójú ọ̀rọ̀ àwa yìí, ó ní ìlójú ọ̀rọ̀ àwa yìí. Àwọn tó lè máa kó, tó lè máa kó ẹ jẹ, àwọn tó lè máa tàn, ó lè máa tàn wọ́n. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, tó o bá tó dojúkọ ọmọ Yorùbá kan, gbogbo wa la máa bá ẹ jà. Tó o bá tó rí ọba kan fílẹ̀ Yorùbá, gbogbo wa la máa bá ẹ jà. Ìwọ lè pè Ìgbòho ní kíní kan orí social media níwọ̀n tó yẹ pé Ààrẹ Ọ̀nà Kakanfò social media ló jẹ́. Jẹ́ kí n rán ẹ létí ọ̀rọ̀ ẹ. Nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná tí fíìmù yẹn ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí nípa Yorùbá, ó ní bọ̀bọ̀ kan tó wá interview ẹ, ó ní nǹkan tó sọ fẹ́ nìyẹn, YouTube gbé wà lórí YouTube. Ó ní wọn ò mọ bí ààrẹ ṣe ń jáde, wọn ò mọ bá ààrẹ ṣe ń jẹ, wọn ò mọ. Ó yẹ kí wọ́n máa bọ́ ẹni. Gani Adams, ó yẹ kí gbogbo ilẹ̀ Yorùbá kán máa dáwó jọ, kán máa gbé fún ẹ everyday. Wọn ò mọ bó ṣe ń jẹ, wọn ò mọ bó ṣe ń mu. Ọgbọ́n tó lò fún àwọn OPC tó gbéṣẹ́ pipeline fún ẹ, iṣẹ́ tó fi orúkọ OPC gbà, tó padà gba iṣẹ́ yẹn tó gbé sábẹ́ company tiẹ̀, tó wá ló bá wọn kọ́ hòtẹ́ẹ̀lì kan, ẹ bá wọn ṣe kíní kan. Gani Adams, ayé ẹ̀ fọ́, ayé ẹ̀ wàláì, ayé ẹ̀ fọ́. Lọ sí mi ẹ̀dọ́ sórí lójú tàwa, ò lè sọ̀rọ̀. Má jẹ́ kí n tàn ẹ́. Àwọn oníwo ẹ̀ tó ń gbé wo jáde, mo tún sọ, mo tún tún sọ, tán bá mọ̀ tó mọ̀ èwo tó ń gbé jáde, tán bá mọ̀ tó mọ̀ èpè, tán mọ orúkọ èpè, tán mọ orúkọ tí èpè ń jẹ́, tán bá mọ orúkọ ìyá èpè, tán mọ iye ọmọ tí ìyá èpè bí, tán bá mọ iye ọ̀nà tá a lè pín èpè sí, wàláì, wọn ò ní báyọ̀ ṣe pé. Mo sọ, mo tún sọ fún ẹ, tí kan nínú wọn bá jáde, tó bá gbé àfọ̀ṣẹ kan, tó bá jáde tó ṣépè fẹ́mi tí mo sọ̀rọ̀ yìí, tílẹ̀ ọjọ́ yẹn tó bá ṣùgbọ́n, àfi tí mi bá gbọ́ o, tí n bá gbọ́, tó bá jẹ́ pé èpè lóòótọ́ ló lò, tí wọn bá sín lọ́jọ́ yẹn, wàláì, kò sí Elédùmarè mọ́ ni. Á jẹ́ pé kò sí Ọlọ́run mọ́. Èyí tó bá tó bẹ́ẹ̀, tó gbóra ẹ̀ lójú, kó gbé èpè yẹn jáde kó ṣẹ kémi gbọ́. Tílẹ̀ ọjọ́ yẹn bá ti ṣúba, á jẹ́ pé kò sọ Ọlọ́run mọ́. Èmi sọ fún yín pé Ọlọ́run kẹ́ Yorùbá púpọ̀ púpọ̀. Gbogbo ẹ̀kọ́ léwé, gbogbo ẹ̀kọ́ ní pé à ń wú egbò, ọ̀rọ̀ la fi dálé ayé. Àṣẹ ọ̀rọ̀ ni fẹ́ni tó bá ní, fẹ́ni tó bá mọ̀. Ọdẹ lèmi o, mo kọ́ṣẹ́ ọdẹ ṣe, mo mọṣẹ́ ọdẹ dáadáa. Ọdẹ gidi ni mi háráhùn. Mi ò ń ṣọdẹ ọ̀gbẹ́lé, mi ń ṣọdẹ ẹ̀gbẹ́ títì, mi ń ṣe ọdẹ ẹ̀gbẹ́ etílé, ọdẹ háhùn ni mí tí mo ní àṣírí ilẹ̀ Yorùbá. Mo mọ àṣírí Yorùbá, tí Yorùbá fi ń jẹ́ àṣírí, tí Yorùbá fi ń jẹ́ Yorùbá. Ọlọ́run fún mi díẹ̀ bẹ́ẹ̀. Tó o bá ní èpè ẹ tó jẹ́ original, gbé jáde kó o ṣe, kó wá ohun tá a lè ṣe. Jẹ́ kẹ́mi gbọ́ kó o ṣẹ́ èpè fún mi. Tí wọ́n bá sin ẹ́ lọ́jọ́ yẹn, kò sọ́ lọ́wọ́ ni. Ẹ lọ sinmi ara yín, kẹ́ sinmi ẹ̀dọ̀, ẹ lọ jókòó jẹ́. Gani Adams, kí n rán ẹ létí, láyé ìgbà yẹn lọ́hùn-ún, ó búra fún gbogbo àwa ọmọ OPC, ó ní a gbọ́dọ̀ ṣòṣèlú láwọn ibi tó jẹ́ pé mo ti mọ̀ wípé o kì í ṣèyàn. Ó búra fún àwa ọmọ OPC ńgbà yẹn pé OPC kan kò gbọ́dọ̀ ṣòṣèlú. Gani Adams, ó máa padà jẹ́ ní òṣèlú, máa mú ní òṣèlú láwọn ibi tó ti ń dalẹ̀ bọ̀, tèmi ti mọ̀ pọ̀ dalẹ̀ ní ẹnìyẹn. Ó búra fún gbogbo ọmọ ẹgbẹ́ OPC, ó ní wọn gbọ́dọ̀ ṣiṣẹ́ lẹ̀. Sake Olúwo abẹ́ ẹ̀ mà ló wà, kò sí iṣẹ́ tí Sake ṣe tí ò gbé wá fún ẹ̀. Tó bá rí Sake lórí iṣẹ́ kan, ìwọ Gani Adams mà ló jábọ̀ fún. Bẹ́ẹ̀ ni gbogbo ẹnu mo fi sọ ní tí mo mọ̀ tó dá mi lójú ni. Tí Sake bá ṣiṣẹ́ níbì kan, ìwọ tó jẹ́ Gani Adams, ìwọ ló ti lẹ́yìn bẹ́ẹ̀. Ó ní gbogbo ibi tó ti ń jẹṣẹ́ ilẹ̀ káàkiri. Kí ló dé tó jẹ́ pé gbogbo nǹkan ó fẹ́ sọ̀rọ̀ adé Elédùmarè ni? Ṣó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run ni? Gani Adams, mo sọ, mo tuntun sọ, má gbìyànjú ẹ̀ sí mi, nítorí mo dókun, mo mọ̀kún, mo wẹ̀ lọ́sà, ojú mi tó lẹ̀ ó tó kàró. Tí fàbá ṣiṣẹ́ láyọ̀, máa padà sóde ọ̀run ni. Ẹ má gbìyànjú ẹ̀, má tẹ̀ gbìyànjú ẹ̀ sọmọ Yorùbá kankan mọ́ rárá àti rárá láti gbé ìwò jáde. Tó bá jẹ́ Yorùbá original, tó jẹ́ Yorùbá tòótọ́, kómi dè kómi tí ò bá ṣẹlẹ̀, Wá ní pé kó kẹ́ gbé wo jáde, kẹ́ máa sọ pé ṣépè fún yàn. Who does that? Ẹ ṣe fún dára lọ́jọ́ kìíní àná, a sọ fún yín pé nǹkan ìṣe yóò dáa, ó tún kọjú ẹ̀ sí ààrẹ òpìtàn. Kí ni problem ẹ? Kí ni ìgbésí ayé? Kí ló fi ìgbésí ayé ẹ ń rò? Ta ni wọ́n tán lè sọ̀rọ̀ sí? Kí ló jámọ́ tán lè sọ̀rọ̀ sí ẹ? Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ sí bàbá wa Onírìṣà, ó máa kọ́ lọ máa bẹ́ wọn lórí kankan máa ní. Wọ́n máa ń sọ̀rọ̀ sí Tinubu, ó wóye èèyàn tó ń bú Tinubu lẹ́ni. Ta ni wọ́n ní lẹ́gbẹ̀ẹ́ Tinubu? Ó tó ìrànwájú Tinubu. Ó yẹ kí Tinubu ní kí gbogbo àwọn èèyàn jáde, gbogbo àwọn tó sọ̀rọ̀ yẹn, ẹ̀yà alẹ́ kó wọn máa bẹ́ wọn lórí. Kí ni problem ẹ? Kí ni ìṣòro ẹ? Bàbá Ọbásanjọ́ sì wà láyé, eléyìí máa jáde á sọ̀rọ̀ sí lórí social media. Bàbá bóyá jẹ́ pé president àná ni bó ṣe wà yẹn, ó sì ní àṣẹ tó jẹ́ pé ó lè wùwà ìkà fún yàn. Tó o bá jọ́ lọ́hùn Gani Adams, ò ní rọ̀jò, wọn ò gbẹ́dọ̀ fi ẹ́ jọba àlù. Wàláhì, wàá kàn máa pààyàn lọ bí adìyẹ ni. Tó bá fi ẹ́ jọba ìlú kan, tó o bá jẹ́ ọba tó o láṣẹ lẹ́nu, òrò ààrẹ òpìtàn yẹn máa ní kọ́ lọ mú wa ní kọ́ abẹ́rú ẹ̀ fógùn. Kó lọ sí mi o, Gani, lọ sí mi, kó lọ jókòó jẹ́, jẹ́ kí n tó ń lọ sọ́wọ́ kó lọ sọ́wọ́, kí tẹsẹ̀ lọ sẹ́sẹ̀, má kọjá àyè mọ́. Tó bá pè é síbì kan, má mọ̀rọ̀ Sunday Igboho sẹ́nu, má mọ̀rọ̀ ẹnikẹ́ni, sọ ọ̀rọ̀ títì yẹ bó o ṣe lè ṣe in tó lè ṣe, ìwà tó lè wù, sọ fún wọn bẹ́ẹ̀. Má mẹ́nu àbùkù lọ bẹ́nikẹ́ni, má ta àbùkù fún yàn mọ́. Téèyàn bá ń dàgbà máa yégun jà ni. N tó ti ṣe látòrí Fred Fáṣẹ̀hùn di sìn, nǹkan náà lè fẹ́ máa continue lọ. Ó mọ̀ pé ó máa ń bùyàn lọ́wọ́ níbì kan, ó lè ṣe kan kó ṣe gbé, kó jẹ́ pé ẹni tó tẹ̀ lérò báyìí òun lákàn ẹ lápá. Báwo bàbá ṣe ń pa òwe yẹn, ó ní odò tá a bá fojú rí náà yìí mọ̀ ń gbé èèyàn lọ. Gani, odò tó fojú rí náà ó lè gbé ẹ lọ. Má wo èèyàn wo, gbogbo alálejò máa sọ̀rọ̀ lórí social media, ẹnìkan ju ẹnìkan lọ, èèyàn jù yàn lọ. Èmi tí mo sọ̀rọ̀ lé ní níbi tọ́lọ́run tó mi sí láàyè ara mi, mi ìṣẹ́gbẹ́ ẹ̀ nìkan, gbogbo ẹnu mo lè fi sọ. Níbi tọ́lọ́run sọ pé kí n wà, ọjọ́ orí mi lè má tó tiẹ̀. Tá a bá dé sáàdì ibìkan lórí ta ibìkan, mi ò ṣẹgbẹ́ ẹ. Ò bá jẹ́ ààrẹ ọ̀nà kaka kó jẹ́ times 10, mi ò ṣẹgbẹ́ ẹ níbì kan tá a bá débẹ̀. Fún ìdí èyí, má wò pé gbogbo èèyàn tó bá rí lórí social media ló lè sọ̀rọ̀ sí, ló lè tákù, ló lè ṣe nǹkan fún. Ajúra wa lọ ti jàkadì kọ́. Ọdẹ lèmi háhán, gbogbo ẹnu mo fi sọ. Ẹ̀gbádùn sì ló kọ́ mi lọ́dẹ. Ńṣe mo kọ́ṣẹ́ ọdẹ tí mo mọ dẹ ní tààrà, kì í ṣe ní lẹ́gbẹ̀ẹ́ mi ò dẹ́gbó kékeré. Àwa dẹ̀gbẹ́ erin tá a dẹ̀gbẹ́ fún ni tẹ́lẹ̀dùn máa dẹ̀ fún wa ṣe. Fún ìdílé yìí, Gani Adams, ẹ̀sìn mẹ̀dọ̀ ara yín, má bàa womi jẹ́ kó má bàa tẹlòmíì jẹ́. Ẹ má mẹ́nu àbùkù bẹ́ẹ̀ nikẹ́ni mọ́. Ẹ lọ jókòó ara yín, ẹ jókòó sórí àpèrè yín. Ọlọ́run ti fún yín lọ́lá yín, ẹ rọra máa jẹ́. Wọ́n ti fi yín jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin náà kẹ́ ti fi yàn jẹ oyè lọ rẹpẹtẹ. Bí ọlá Ọlọ́run, ẹ máa jẹ oyè yín, ẹ máa mú ta yín, kẹ́ ẹ máa bu òkèlè yín. Bó ṣe ń pọ́n lórí yẹn, ẹ jẹ́ kó ra máa pọ́n lórí bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, kẹ́ ra fílẹ̀ bẹ́ẹ̀. Àwọn tẹ́ fi ń bu òkèlè yẹn, ẹ rọra fi wọ́n máa bu òkèlè lọ. Tẹ́ ẹ bá fẹ́ tẹ́ pátápátá, Gani Adams, tó o bá fẹ́ tẹ́ pátápátá, tó o fẹ́ dẹni yẹpẹrẹ, jẹ́ kí eléyìí jẹ́ first and the last, kí tòní yìí kó jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin. Bí bẹ́ẹ̀ kọ́, wàá rò pé tí mo sọ ìwàá rò pé ọ̀rọ̀ ẹnu lásán ni. Gbìyànjú ẹ̀ wò, jẹ́ ká jọ dàálẹ̀ ká tó ṣà. Gbogbo ọmọ Yorùbá ló mì ní ẹ lọ́wọ́ yìí. Gbó má wò pé mi nìkan mò ń sọ̀rọ̀. Mo máa ń sọ̀rọ̀ yẹn fún yẹn gbogbo gbà. Gani Adams, èmi nìkan kọ́ mo ń sọ̀rọ̀ o. Kó o lè gbọ́ eléyìí gan, máa jù sórí WhatsApp ẹ̀ ń sìn. Bí n bá ṣe ń parí ẹ̀ ń sìn, orí WhatsApp ẹ̀ máa jù sí. Èmi nìkan kọ́ mò ń sọ̀rọ̀. Apọ̀ apọ̀ bí omi, apọ̀ bí ọlá Ọlọ́run. Sọ̀rọ̀ mi ti yé. Ó kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tájọ ṣètò yìí, ẹ má bínú, gbogbo akọ́mọlé dárúkọ ẹ̀ nítorí pé èrò pọ̀. Ẹ àgbẹ̀rọ̀jọ́ mùsùlùkùn mú tẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ rí pé èmi ọmọ yín jáde, ẹ sì jáde tẹ̀lé mi, ẹ bá mi ṣe ètò yìí. Elédùmarè á wà pẹ̀lú yín lágbára Ọlọ́run. Ẹ ní dẹnu àná, ẹ ní dẹni ẹ̀yìn, ẹ ní dẹni àgbégbìn. Gbogbo àwọn ọmọ tá a bí, àní fojú sunkún wọn. Ṣe rí ogun tó ń jà wá nílẹ̀ Yorùbá yẹn, ẹ lágbára Ọlọ́run, àwa la máa borí, nítorí pé kékeré ní lékè igi, òṣìbàtà ní lékè odò. Àwa la máa borí o lágbára Ọlọ́run. Igi oníjà kó domi ní àgbọnù. Ìjì tó ń jà yìí, lágbára Elédùmarè, àní bá lọ. Gbogbo àwa tí nǹkan ṣe lénìí nítorí pé nǹkan balẹ̀ Yorùbá níbi tí ò yí àwọn kan dé nìyẹn. Nǹkan balẹ̀ Yorùbá, ó sì ń ta àwa yìí lára, ó ń ta ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, kì í ṣe pé inú ẹ̀ inú òun náà dùn pẹ̀lú tó ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá lénìí, nítorí pé wọ́n ti sọ Yorùbá dẹni ẹ̀yìn, wọ́n ti fẹ́ mú Yorùbá, wọ́n ti fẹ́ rí Yorùbá wọ omi, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wọn ṣe láṣẹ Ọlọ́run. Ogun òkólẹ̀ Yorùbá rí, ogun ò ní kó wa. Léyìí tó ń bọ̀ yìí, mo dúpẹ́ pé àwọn bàbá wa ti dìde. Gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ẹ̀yin èèyàn, ẹ lọ fọkàn balẹ̀. Àwọn bàbá wa ti dìde, gbogbo àwọn ọba wa ti dìde, wọ́n ti sọ̀rọ̀ sókè báyìí. Wọ́n ti rí pé tó ń bọ̀ yìí, ó ti ń kọjá agbára tàwọn gan fúnra wọn. So inú mi so dùn láṣẹ Ọlọ́run. Àpèrè òní gbóná mọ́ gbogbo wọn dì í.
Bọ́n ṣe dìde tán fẹ́ gbọ́ ti ilẹ̀ Yorùbá yìí, wọn ò ní ṣe lẹ́yìn wọn. Ojú wọn ní gbogbo ẹ̀ máa ṣe. Yorùbá sì máa ó máa gbòmìnira lágbára Ọlọ́run. A máa bọ́nú wàhálà yìí lágbára Elédùmarè. Kí wọ́n á fi nǹkan kan kún. Mi ì mọ ẹni tó ń wo ètò. Ó ṣeé ṣe kó jẹ́ pé lára àwọn tí wọ́n wà pẹ̀lú bàbá Bọ́lá Ahmed Tinubu kan wà lórí ètò yìí. Àwa ò lè bá bàbá Tinubu jà nítorí pé Yorùbá ni wọ́n, bàbá ló jẹ́ sí wa, àwa jẹ́ ọmọ sí wọn ni. Ṣùgbọ́n nǹkan kan la kò máa tún rán wọn létí bẹ́ẹ̀ mi ṣe ń sọ láti bí ọdún 3 sẹ́yìn ni wípé gbogbo kómìdè kómí ní tí bàbá bá rò pé àwọn lè ṣe nílùú Nàìjíríà, kán máa bójú ẹ̀yìn máa rántí ilẹ̀ Yorùbá, nítorí pé wọ́n máa kó ń bẹ̀ pátápátá ìwọ̀n àlọ́dún 8. Gbogbo tó bá rò bá wọn fix lé ní tó rò bá wọn tún ṣe kí Nàìjíríà lè dá wàláì, àpárá wọn náà ṣe sí. Ẹ má bínú pé mo lo èdè yẹn, nítorí pé àwọn tó wà ń bẹ̀ yẹn, ọwọ́ wọn ni agbára wà. Tí bàbá Tinubu bá kó ń bẹ̀ lénìí, ó tún di after 40 years kí Yorùbá tó lè dé orí ipò yẹn. Ṣé ká tó wá jẹ̀yà 40 years again? Ìdílé ilẹ̀ máa ṣe bá wa sọ fún bàbá wípé tó bá jẹ́ pé agbára bàbá bá gbé láti ṣe, kó jẹ́ pé bóyá ká ní more state ní ọ̀dọ̀ wa, kó jẹ́ pé senator tí a ní nílẹ̀ Yorùbá náà máa nílẹ̀ Haúsá, òun náà máa nílẹ̀ Ìgbò, tí gbogbo ẹ̀ kó wà equal. Tágbára wọn bá gbé, òun náà lè fi ṣe àtúnṣe ilẹ̀ ìlú Nàìjíríà. Èyí tí Nàìjíríà lè fi padà sí ipò, tí Nàìjíríà lè fi padà sí ìrọ̀rùn nìyẹn, tí ò ní jẹ́ pé àwọn kan ni wọ́n máa ṣe kí ni o, ni wọ́n máa kó agbára yẹn sọ́wọ́. Nítorí pé lẹ́ni tá à ń sọ̀rọ̀ yìí, Nàìjíríà ò ní agbára kankan ju Fúlàní lọ. Gbogbo agbára tí Nàìjíríà ní, Fúlàní ni. Àwọn ni wọ́n wà ní house, àwọn ni wọ́n ń pàṣẹ bẹ̀. Gbogbo àwọn ipò tí wọ́n kó Yorùbá sílẹ̀ ní, tẹ́lómi bá débẹ̀ lọ́la, wọ́n á tún dà wọ́n lẹ̀, wọ́n á tún ká àwọn ará wọn síbẹ̀ ni. Àwọn nǹkan tá à ń sọ nìyẹn tá a fi ń sọ pé ihun tó lè gbà wá ojú pé kí Yorùbá gbòmìnira. Abẹ́gbọ́n mi, àfi kí Yorùbá kó gba òmìnira, òun ni a lè fi ní ìsinmi. Fún ìdílé yìí, ẹ jọ̀ọ́, àwọn tí wọ́n bá gbọ́ ètò yìí, àbáwọn tó súnmọ́ àwọn bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àbáwọn tó bá súnmọ́ àwọn olóṣèlú, bóyá àwọn òrukàn lọ́bẹ̀ ni o, mi ò mọ̀. Bóyá wọ́n rò lọ́bẹ̀ tó ń wò pé kò sí ní táwọn lè ṣe sí ni o, mi ò mọ̀. Ṣùgbọ́n afẹ́kàn rò ó, nítorí pé tí ogun bá lọ, ọgbọ̀n sì ń bọ̀. Nígbà tí bàbá bá kú ń bẹ̀, àwọn míì ń bọ̀ ń bẹ̀. Gbogbo tí àwọn fi gbogbo ara wọn tán fi ara wọn ṣe, tán wò pé àwọn máa tún ilé ṣe, àwọn fẹ́ ṣe léyìí, àwọn fẹ́ ṣe tọ̀hún, àwọn kó eléyìí síbí, wọ́n á mú gbogbo ẹ̀, wọ́n á tún dànù, nítorí pé àwọn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, wọn ò kàwé, wọn ò kẹ́ lọ́pọlọ. Gbogbo ìwà wọn ò yàtọ̀ sí ti màálù tó ń dà. Bẹ́ẹ̀ ni Fúlàní rí. Òun ló yẹ jẹ́ pé àti pààyàn jẹ́ nǹkan kan fún wọn, kò jọ wọ́n lójú. Fún ìdílé yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Elédùmarè wà pẹ̀lú wa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi ṣe ètò ìpápátá pé láṣẹ Elédùmarè, nígbà tí n bá máa tún jáde lẹ́ẹ̀mí, àtúnjọ pàdé ni. Mi ò ní wá yín tì, ẹ̀yin ò ní wá èmi tì. Ilẹ̀ Yorùbá ò ní dàrú lágbára Ọlọ́run. Ẹni tó bá ní kí ilẹ̀ Yorùbá bàjẹ́, òun náà máa fi ṣe tutù. Ẹ̀jẹ̀ òun ní ilẹ̀ Yorùbá máa fi ṣe tutù fúnra ẹ̀ lágbára Ọlọ́run, lágbára Ẹlẹ́dàá, lágbára àwọn tó ní ilé ayé. Mo kí gbogbo wa pé ẹ ṣé, mo dúpẹ́ o. Ó tún dìgbà kan ná, ó dọjọ́ mi, ọjọ́ rẹ̀, ire o.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.